Your life. I wanna be the change. I'm gonna shine my light. I'm gonna make a difference. Touch your life, be the change. Shine my light and make a difference. You're the one to make the world a much better place. You're the one, you're the one. Touching, you're the one. Touching lives.
Hello, Nigeria, and welcome to Airtel Touching Lives. I'm your host, Wana Wana, and just like Airtel, I'm incredibly passionate about making a difference and transforming lives. I invite you to join us as we travel across the country, meeting individuals, families, and communities, going that extra mile to make a difference in their lives and the lives of others around them.
Touching lives.
In this episode, we visit a community that desperately needed a clinic in season 1 of Touching Lives. And we meet Stanley Okereke, an elderly man struggling to survive without medication. Lack of access to medical treatment is quite common in Nigeria, and as a result, many preventable deaths occur. Unfortunately, rural communities are the worst affected.
Touching lives.
In season 1, we visited the Iwo rural community, where the lack of a clinic was resulting in deaths.
My name is Adisa Kabiru Adeniyi. I'm the founder and president general of Gideon's Community Development Foundation, a foundation organized to help people in rural community where there's no medical services. While we are working in different rural communities, we discover Iwo community, Akinbami to be specific, as one of the worst rural community we have ever worked.
I'm Dr. Taiwo Aderemi. I'm a medical practitioner, a clinical researcher, and epidemiologist. I came to know Gideon's Community Development Foundation about 6 years ago. This particular community is actually in need of a lot of medical services. Prevalence there, poor childcare, snake bite, no access to facilities, especially to treat common cases, malaria and childhood illnesses. They also found it difficult to cope with complications of delivery. To cap that, they have very slim access to immunization. It's a big problem in the environment. Because of this medical condition, avoidable as they are, people are dying, children are suffering, and they are in dire need of help.
Àwa fẹ́ àǹfààní oúnjẹ wa níyà gidi torí ń jọ́ kan ọmọ ọmọ tèmi gangan ó sick lóru gíríkì. Àwọn èèyàn àyàn ẹni tí ó fún mi ní nǹkan tútù nǹkan kan tá a lò fún, ṣùgbọ́n mọ̀ ká tó délé ó kú sá. Sẹ́yìn pé tó bá yẹ pé a bá ní hospital bí ni àní ṣẹ̀ṣẹ̀ dé gbòòrò. Gbogbo nǹkan tó lọ́ọ̀ ni, ṣùgbọ́n ṣe mọ̀ tó bá yẹ ká tètè rí hospital ó lè má kú.
Ká ní ètò ìlera tó péye wà ní abúlé Akínbámi nígbà yẹn ni, ìyá ọmọ tó kú ìbá tí kú, ó dùn mí gan-an tó ṣe pé kò ṣeé fowó rà láti jẹ́ pé kárí ṣe ń gbà yẹn. Ọmọ náà dùn mí gan-an tó jẹ́ pé kódà mi ò mọ tí mo lè ṣe sí nígbà yẹn tó kú. A sì ní ètò ìlera tó péye ní ìlú Akínbámi nígbà yẹn.
If Airtel implement this project, it's going to save lives. It's going to save life, and the community will be a better place to live.
Accept my deepest sympathies. I can't imagine what it's like to lose a child or a grandchild. And Airtel also recognizes your hard work, your commitment from you, the foundation, the community, and they would like to donate some medical supplies. So they're going to be donating a baby care crib.
Okay, thank you very much.
They'll also be donating a hospital bed and mattress.
Thank you very much.
They'll be donating fetal Doppler,
Thank you.
a pulse oximeter,
Thank you.
and a Smart Sign Life Plus.
Ẹ ṣé o.
Olúwa máa ràn yín lọ́wọ́ o. Olúwa ràn yín lọ́wọ́ o.
I have something else to give you. They're going to give you a defibrillator for heart attacks, and they'll give you a true scope to monitor vital signs.
Ẹ ṣé o, ẹ ṣé, a dúpẹ́ o.
Iléeṣẹ́ yìí á máa lọ sókè o.
Iléeṣẹ́ yín ó máa lọ síwájú o.
Ilé yín máa lọ síwájú o. Ẹ ní relẹ̀ láéláé.
Òkè òkè lọ́wọ́ yín ó máa lọ o.
Ẹ ṣé, adúpẹ́ o.
Ẹ ṣé o.
Touching lives.
Let's see how their lives have improved since appearing on Airtel Touching Lives.
Before the Airtel intervention, the medical attention is not here. And the reason for that is as a result of the fact that there is no health clinic. With that, Airtel came to our rescue and the medical equipment was donated. Airtel donated medical equipment, blood pressure machine, a speedometer, majorly baby trolley, major hospital equipment was donated by Airtel. And the community too helped themselves by building house where those equipment will be used. And with that, people can now have opportunity to attend clinic so that baby can have medical attention, pregnant women, and all the people in the community, young and age, they can have a place to get medical attention.
Ó jẹ́ wípé ìgbà a ní hospital kankan, a ní hospital kankan, a ní ilé ìtọ́jú kankan àti ilé ìgbẹ̀bí ló fi jẹ́ wípé inú wa dùn gidigidi fún hospital tí ẹ wá bá wa dá sílẹ̀ níbí báyìí.
With health clinic in place now, through Airtel, a lot of life can be saved.
A dúpẹ́ fún iléeṣẹ́ Airtel látìgbà tí wọ́n ti fún wa ní hospital. A dúpẹ́, kò sí ìyọnu kankan mọ́ rárá. Bí a bá mọ kán bá níbà, bó jẹ́ àwa ìyá gan la bá níbà, pápápá wọ́n ti tọ́jú wa. Inú wa dùn, a kí wọn gan.
There is a place to get help, majorly medical attention.
A dúpẹ́ lọ́wọ́ Airtel gidigidi látìgbà tí wọ́n ti bá ní gbé hospital yìí kalẹ̀, kò sí ikú mọ́, kò sí ibà kankan, malaria láti da ẹnìkankan láàmú mọ́. Wọ́n ń bá wa tọ́jú wọn gidigidi. A dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ yín, iléeṣẹ́ yín ò ní bàjẹ́ o.
A dúpẹ́ lọ́wọ́ Airtel fún hospital tí wọ́n fún wa. A dúpẹ́ gan lọ́wọ́ wọn, ẹ ṣé o, a dúpẹ́ o, iléeṣẹ́ yín ò ní bàjẹ́ o. Ẹ ṣé, a dúpẹ́ gan oore tẹ́ ẹ ṣe fún wa o. Iléeṣẹ́ náà kò ní bàjẹ́ o. Ẹ máa ní ìlọsíwájú ní iléeṣẹ́ yín, a dúpẹ́ o. Ẹ ṣé, a dúpẹ́ o, ẹ ṣé gan. Ẹ ṣé o, a dúpẹ́ o. Ẹ ṣé, a dúpẹ́ o, gbogbo yín, thank you o. Ẹ ṣé o.
Méjì méjì ní ìrọ̀lẹ́ ìrọ̀lẹ́ fúnjọ́ 3.
We just want to say thank you to Airtel Touching Life. As Airtel is touching life, we too will continue to touch life. Thank you.
Touching lives.
What a phenomenal story. It is great to see that in the Iwo community, we can reduce the infant mortality rate and save more lives. Now, coming up after the break, we meet Stanley, a man who is fighting to save his life.